بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، mo kí gbogbo tí ẹ gbà mí lálejò àti àwọn àfáà tí wọ́n tẹ̀lé mi láti Ìlọrin sílùú Ọ̀fà yìí. Mo kí yín púpọ̀. Ẹ̀yin bàbá bàbá tí wọ́n bá mọ́ ọkọ̀ yìí ní bá máa dá, ní bá máa fọ́ yín, ọkọ̀ yín ní bá máa fi kí yín. Ẹ̀yin bàbá tẹ́ hó ewu, àwọn ewu sórí àánú ni Ọlọ́run àbá tí ò ṣe ti yín bẹ́ẹ̀. Mo bá yín dúpẹ́ púpọ̀, mo bá yín dúpẹ́ púpọ̀ yín bàbá. Sayyidina Umar radiyallahu anhu, Amirul Mu'minin tí wọ́n jẹ́ khalifa tí wọ́n lọ wo àwọn mùsùlùmí ń bẹ̀, ọgbà àwọn tí wọ́n wà lù Ṣáàm, àwọn ará Ṣáàm gbogbo wọn péjọ láti pé káwọn wá pàdé olórí ẹni tó jẹ́ lórí gbogbo àwọn mùsùlùmí lórílẹ̀ ayé ń gbà tí wọ́n jẹ́ Amirul Mu'minin Umar bin Khattab radiyallahu anhu. Nínú ẹ̀ tí wọ́n wá pàdé wọn tí wọ́n péjọ, àgbàdàgbà kan bẹ, bàbá ẹ̀ má bọ̀, ẹ̀ má bọ̀, àgbàdàgbà kan bẹ nínú wọn. Wọn alaikum salam kàtó tó jẹ́ pé wọ́n ti dàgbà, bàbá yẹn ti dàgbà, ó ti gbó, ó gbó sára, ó gbó lójú sórí ẹ̀sìn míì tí ó kì í ṣe ẹ̀sìn Islam, sínú àti ẹ̀sìn Christianity àbẹ́sìn Jew iná ni. Sẹ́yìn náà máa rọ àwọn bá rí bàbá yẹn, wọ́n bá ń sunkún. Kí ló fẹ́ kún wọn? Ẹkún wọn náà ni pé eléyìí ló dó sára yìí, ló dó sórí ẹ̀sìn yìí, tó rò pé òun lẹ́sìn kò sì ní nǹkan kan. Wọ́n wá ibà tasla nara hamiya amilatun nasiba. Ọlọ́run náwó lórí ẹ̀sìn tó lóun sìn, Ọlọ́run bọ́yàn, òun tọrẹ, ó ṣiṣẹ́ ọ̀dàmú, ṣùgbọ́n o tasla naran hamiya, tó ń ti bẹ́ẹ̀ yóò fi wọn Ọlọ́run bá ní. Kí ló fà? Torí pé ní kò gbà fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam, kò ṣe Islam, ẹ̀sìn mi lọ́lọ́run fi ń sin náà ọba. Ó bí wọ́n tó sì fi ẹ̀sìn mi sin náà yàtọ̀ sí Islam. غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. Ó bí wọ́n tó bá fi ẹ̀sìn mi sin náà yàtọ̀ sí Islam. Nígbà wọn tó wà ní lùsà bẹ́ẹ̀ náà sọ pé inna ad-dina 'inda Allahi al-Islam, n ti ń jẹ́ ẹ̀sìn dájúdájú tó jẹ́ ẹ̀sìn lọ́dọ̀ Ọlọ́run ọba, ó náà ní ẹ̀sìn Islam, ó nìkan lẹ̀sìn òdodo. Ní ó jẹ́ kò sí ẹ̀sìn mi yàtọ̀ sí ẹ̀sìn Islam tí ń jẹ́ ẹ̀sìn kejì kẹta rárá. Ẹ̀sìn míì ń bẹ ṣùgbọ́n kò sí ẹ̀sìn kejì, kò sí kẹta, ẹ̀sìn Islam nìkan lẹ̀sìn òdodo. So Ọlọ́run sọ pé inna ad-dina 'inda Allahi al-Islam, ẹ̀sìn Islam nìkan lẹ̀sìn òdodo. So látara bẹ́ẹ̀, ẹ̀yin bàbá tọ́lọ́run wá fi léyìí kẹ́, Tí ẹ wá ti ń ṣẹ̀sìn yìí bọ̀ láti kékeré látọ̀dọ́ tọ́lọ̀ fi wá ní kẹ́ ẹ gbó síbẹ̀, mo bá yín dúpẹ́ fọlọ́run ọba o. Ọlọ́run bó ti kẹ́ bẹ́ẹ̀ yín ọ̀dà o. Ẹ̀ tí ń ṣẹ̀sìn yín bọ̀ ẹ̀ ṣe má Ọlọ́run ní fi kágun yín o. Kò ní fẹ́ kẹ́kọ̀ọ́ sí yín ẹ̀yin bàbá o. Kò ní fi kágun sí yín o. Bẹ́ẹ̀ ni ó gba màmá wa náà. Ọlọ́run bá wa ṣe bẹ́ẹ̀ fún yín. Ànábì ká yẹn kó púpọ̀ sallallahu alaihi wasallam. Ẹ̀yin bàbá wọn yìí, ànábì ká yẹn kó púpọ̀. Ẹ̀yin bàbá tẹ́ dó sínú ẹ̀sìn, tẹ́ hurun funfun sínú ẹ̀sìn. Ànábì ní sallallahu alaihi wasallam, inna min ijlalillah ijlala dhi shaybatil Muslim was-sultan al-adil àbí was-sultan al-muqsit wa hamil al-Qur'an ghayr al-jafi an غير المتجافي وغير الغالي والجافي عنه. Ànábì ní àwọn mẹ́ta kan bẹ tó yẹ pé inú ìmá pọ́n wọn lé, inú pé à ń pọ́n Ọlọ́run ọba lé ni, ìgbé wọn tóbi inú pé Ọlọ́run èèyàn ń gbé Ọlọ́run ọba tóbi ni. Inú Ànábì tó ń tán kọ́ dákọ ní àgbàlagbà, irú ẹ̀yin àgbàlagbà wọ̀nyí pé kí wọ́n rí yín kọ́ pọ́n yín lé kọ́ sàpọ́nlé yín. Allahu akbar. Nígbà wọn lànà Ànábì sallallahu alaihi wasallam, Ànábì nínú pé èèyàn ń gbé Ọlọ́run ọba tóbi ni. Kí ló fà? Kí ló fà fi nírú àpọ́nlé bẹ́ẹ̀? Ẹ̀sìn tẹ́ǹsìn ni, ẹ̀sìn Islam tẹ̀wà lórí ẹ̀ ni, orí ẹ̀sìn tẹ̀ dàgbà sí ni. Alhamdulillah tọ́nà fi lè kẹ́yìn adákùnmọ́ kí n púpọ̀. Àwọn bàbá wa nìkan mọ́ mọ́ wọn ní mọ́ orúkọ wọn, àwọn bàbá wa Sheikh Murtada Shitu, torí Sheikh àgbàlagbà wọ́n ń pè bẹ́ẹ̀ náà jẹ́ Lárúbáwá inú túmọ̀ rẹ̀ nu, wọ́n máa ń pè wọ́n máa ń lọ àgbàlagbà, wọ́n sọ pé Sheikh. So ká má rò pé báyá á ǹdọ́ ni àwọn bàbá wa di pé wọ́n á dáfa ńlá hùn. So Sheikh ni wọ́n, àgbàlagbà. So tí wọ́n jẹ́ ẹni tí wọ́n ń jẹ́ àwọn bàbá fún àwọn Dáàdì Amin, àmọ́ wọ́n sí Al-Amin, Al-Amin. So tí wọ́n ní ṣọ́ọ̀bù ńlọrin stamp materials àwọn, so that ọlọ́kọ̀ san wọ́n lẹ́sàn rẹ̀. Ọgbà àwọn ọmọ wọn tí Ọlọ́run kí wọ́n máa rí wọn kí inú wọn máa dùn, Ọlọ́run ní fi wọ́n bà wọn jẹ́ o. Bẹ́ẹ̀ ni mo tọrọ fún àwọn bàbá wa kejì náà. So Ọlọ́run bá san yín lẹ́san rẹ̀, wọ́n bá bùkún yín o, bá ṣẹ́kù dáadáa fún yín o. Bẹ́ẹ̀ náà bàbá tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ yín náà, bẹ́ẹ̀ ni ọdún àwọn bàbá tí wọ́n wà ní ìkẹrin yín náà, Ọlọ́run bá kí gbogbo yín o. Ah, ń tẹ́ fi jáde wá, tọ́lọ́run lọ́dún kẹ́ fi jáde wá, ń tẹ́ dàgbà lórí náà lọ́bìnrin jáde pé ẹ fẹ́ gbọ́ tọ́lọ́run, ẹ fẹ́ gbọ́rọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Ọlọ́run bọ̀ ní jẹ́ ká sì sọ o. Ń tẹ́ jáde fún náà, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ rí mú lọlé pẹ̀lú ọ̀nà Ọlọ́run ọba. Ẹ sì ṣe pẹ́, ẹ ṣe pé wájú kígbẹ̀ yín ọ̀dà. Wọn mú kí n púpọ̀. Bẹ́ẹ̀ ni mo kí àwọn àfáà tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi, Sheikh Imam al-Imam Imam Sheikh Imam tí wọ́n jẹ́ àti orúkọ wọn Sheikh Ahmed Imam Masjid Huda. Lẹ́pẹ́ nǹkan lẹ́ ń gbà wá lálejò ní òní. So mo kí n púpọ̀, Ọlọ́run sẹ́yìn lẹ́sàn rẹ̀, Ọlọ́run ọba dó ti yín o. Àṣírí ìgbà tó yẹ pé mo ti mọ̀ yín ti pẹ́ ni, bẹ́ẹ̀ ṣe bí ẹ ṣe pàdé wa, bẹ́ẹ̀ ṣe subhanallah, ẹ ti tẹ́jú síwájú kẹ́ tó tẹ́ ní. Ọlọ́run sẹ́yìn lẹ́sàn rẹ̀, Ọlọ́run ọba dó ti yín o. Jazakumullahu khairan. Bẹ́ẹ̀ ni mo kí Abu Mardiya, mo kí yín púpọ̀, ẹ kú iṣẹ́ ẹ̀sìn, ẹ kú iṣẹ́ ọ̀rẹ́ náà. Ọlọ́run ọba sẹ́yìn lẹ́sàn rẹ̀, Ọlọ́run jẹ́ ṣe pẹ́ o, ẹ ṣe pẹ́. Ẹnu ọdún àwọn afá ẹ̀yẹn náà tí wọ́n di mọ́sáàsì yìí mú, tí wọ́n kọ́ ní halakot níbí yìí, àti ọgbà tí ọgbà àwọn afá tí wọ́n wà nílùú yìí aláfà sunna àtàwọn afá mìíràn ọgbọ́n yìí lákì akíyín gan, akíyín pẹ̀lú kìkìsìtàn pé Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Gbogbo àwọn màmá wa tí wọ́n wà ní mọ́sáàsì látọ̀dọ̀ àwọn màmá ṣètò, akíyín púpọ̀ o, mo kíyín púpọ̀ náà bá ń kíyín o. Bẹ́ẹ̀ ni ọgbà màmá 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 tí gbogbo yẹn lákì látòkè dókè, ààyè ẹnì kankan sí o. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tí wọ́n jẹ́ lẹ́gbẹ́ mi, mo kí yín púpọ̀. Àti ẹgbẹ́ bàbá wa tí ẹ wà níwájú wa, tí wọ́n jẹ́ akẹgbẹ́ mi lọ́mọ kéwú, àtẹ̀ntí àti àwọn brothers sisters obìnrin lákì, àti tó kí yín pé ẹ kú siam, ẹ kú àwẹ̀ Ramadan. Ọlọ́run ọba tí ó fi nígbà rẹ̀ ṣàánú fún wa, Ọlọ́run ọba jẹ́ kí ẹ̀mí rẹ̀yìn oṣù, ó sì gbálẹ̀ sùn wọn lọ́jọ́ kásẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ láyé. Ọlọ́run wa pẹ̀lú ọdọ̀ tiwa o. Mo kí yín púpọ̀. Bẹ́ẹ̀ ni mo tún kí Dr. Abdullahi Ayọ̀lò náà, jazakum jazakallahu khairan. Ọlọ́run sàpẹ̀lẹ̀ yọ sàpẹ̀lẹ̀ wọn, ó sàpẹ̀lẹ̀ kálukú. Ká tó wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí topic tí ẹni kí n sọ̀rọ̀ lórí. Ẹ̀yìn tí ẹ̀yìn mi ti pọ̀ ju, Ọlọ́run sẹ́yìn lẹ́sàn rẹ̀. Ẹ̀yìn tẹ́yẹ ti pọ̀ ju, Ọlọ́run kó ṣàánú wa ni, ó ti pọ̀ ju.
Kọ́nà kó dó tiwa, kọ́nà kó foríjì mi, kó foríjì yín o. Sọ ti pọ̀jù, sọ Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ṣàgbéga fún wa látọ̀dọ̀ rẹ̀, Ọlọ́run sì wá léèyàn lọ́dọ̀ rẹ̀. Ẹni tí Ọlọ́run bá mọ̀, táyàn bá mọ̀ lórílẹ̀, òun lè yán. Èèyàn sí lára ẹni táwọn èèyàn mọ̀ lórílẹ̀ tọ́lọ́run bàbá mọ̀. So ẹ dákun, ẹ já máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, àwọn ọ̀sẹ̀ yìí lẹ́sẹ̀ lóòótọ́ ẹ̀ ń ìfẹ́ tẹ́ ní sí wa ní ìfẹ́ tẹ́ ní sí mi, ẹ̀ ló jẹ́ kẹ́ máa ṣe bẹ́ẹ̀. So ọlọ́wọ́ sẹ́yìn lẹ́sàn rẹ̀. So ọlọ́wọ́ bọ́ sí wa lẹ́ni rẹ̀, ó sì wá lóní ìmọ̀. Bẹ́ẹ̀ ni gbólóhùn àlámà, onímọ̀ ńláńlá, onímọ̀ tó tóbi, iná wọn ń pè bẹ́ẹ̀ ní èdè Lárúbáwá. So àlámà, torí pé mubalaga fi mubalaga ni àlám, sẹ́gàtún balaga lòun gan. Táà tó tún wá lékún, ó tún fi kún mubalaga. Wọ́n fi sọ pé mubalaga tó ń fi mubalaga. So onímọ̀ ńláńlá iná nìyẹn. So èmi ẹ̀sọ́ onímọ̀ ńláńlá o. So ọmọ, even ọmọ akéwò ni mí, ọmọ akéwò ni mí. So ṣùgbọ́n mo kà pé àdúrà lẹ́ ń ṣe, kọ́nà kó gba àdúrà náà. So kó gba àdúrà náà fún mi àti fún kálukú náà àti fún àwọn fámìlì wa. Kọ́nà kó ṣẹlẹ̀ tí ó máa bẹ̀rẹ̀ Ọlọ́run bá wọn. Kọ́nà kó jẹ́ kí ìmọ̀ tọ́lọ́run fún wa mọ̀, kọ́nà kó jẹ́ kó kápá wa, kọ́nà kó jẹ́ jù wa lọ. Ọlọ́run má jẹ́ á jù mà lọ, Ọlọ́run má jẹ́ kápá mà, kó ṣe mọ́ wa ní máa mọ̀ lò, ó ṣẹlẹ̀ ní bẹ̀rẹ̀ Ọlọ́run ọba. Ìkẹta náà ni pé mo jòkó kọ́rin ní Maka, jòkó kọ́rin Maka, ní Madina, Madina Masasa Nabi sọ̀sọ̀nà. Wọ́n fún mi ní ọ̀dà pé kí n máa kọ́ àwọn èèyàn díẹ̀ nínú ọba ìyọ̀ǹda. Eléyìí ló ṣẹlẹ̀ kìí ṣe Maka, ní Madina. So wọ́n sì fún mi ní yọ̀ǹda ni. Ṣùgbọ́n kò sẹ́yìn nídìí pé ọ̀nà àkọ́kọ́ alágbájá kàkà báwọn ọbẹ̀ eléyìí lọ́bi tẹ́tì báwọn kò túnú kankan lára mi, kò sì bá mu, kò sẹ́yìn nídìí. Èmi tá bá ṣe ẹ̀sìn ní ìmọ̀ yìí, ìmọ̀ kíkọ́, ìmọ̀ ṣẹ̀ríà, ẹ̀sìn ní. Al-Imam Malik sọ pé rahimahullah, inna hadha al-ilma din, ẹ̀sìn ní o. Kíyàn ọmọ ẹni tí wọ́n gba ẹ̀sìn látọ̀dọ̀ ẹ̀. So ó dọ́ ẹ bá ti sọ pé Abdulwahab ń bọ̀ wá o, Abdulwahab Ajia ń ṣe lectures, ó ti tó. So that kọ́ ẹ nídìí pé kíní pé Ọlọ́run kó ṣàánú wa, Ọlọ́run sẹ́yìn lẹ́sàn rẹ̀, Ọlọ́run kó foríjì kó foríjì odò ọ̀ṣọ́. Ìwọ̀n àdúrà tí ẹni tó lóore jù lẹ́yìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ẹni tó lóore jù nínú àwọn ànábì Ànábì sallallahu alaihi wasallam lẹ́yìn Ànábì o, ó náà ní Sayyidina Abubakar Siddiq. Àwọn náà gan wọ́n tún lóore jù lẹ́yìn odò àwọn Ànábì Ọlọ́run ọba yányán, àwọn lóore jù. Bọ́lá ṣe ṣe bàbá náà nù, radiyallahu anhu warda. Ìgbà tí wọ́n yìn wọ́n, ẹni tó yìn wọ́n, tí àwọn bá yin irú àwọn bá wọn, èèyàn rẹ̀ yàn yín. Inú tọ́lọ́run ṣe fún wọn gan-an, mélòó náà fẹ́ sọ ń bẹ̀ díẹ̀ ní, ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀. Ìgbà tí wọ́n yìn wọ́n, bàbá náà ń sunkún ni, Abubakar Siddiq radiyallahu anhu, wọ́n ń sunkún ni, wọ́n ń sunkún ni. Wọ́n wá ń sọ yí pé Allahumma anta a'lamu bi nafsi minni wa ana a'lamu bi nafsi min ghayri. Allahumma la tu'akhidhni bima yaqulun waghfir li ma la ya'lamun waj'alni khayran mimma yadhunnun. Ìrẹ́ Ọlọ́run ọba, ọmọ mi ju ara mi gangan lọ, torí Ọlọ́run ọba mọ̀ kálukú wa ju ara rẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni lẹ́yìn Ọlọ́run tọ́mọ mi ju ara mi lọ, èmi náà tún mọ ara mi mo ṣe mọ́ lọ́dọ̀ Ọlọ́run ju gbogbo yín lọ. Ẹ̀yin rò pé mo dáa ni, ẹ máa mọ̀ sí lọ́dọ̀ Ọlọ́run ọba, ẹ máa kọ̀kọ́ mi. Àṣírí ní ń bò, tọ́nà ọba fi àṣírí mi hàn, bóyá èèyàn bá máa tẹ̀mí mọ́lẹ̀ pẹ̀lú gìgísẹ̀ wọn ni. So Sayyidina Abubakar máa ń sàdá àwọn, èmi náà ń sàdúrà àdúrà bẹ́ẹ̀. Wọ́n sọ pé Allahumma la tu'akhidhni bima yaqulun. Ọlọ́run, lọ́bọ̀ tí wọ́n sọ nípa mi ní ẹ̀yìn ní dáadáa, tí ń débẹ̀, tí ń tó bẹ́ẹ̀, dákun má fi mú mi, má sì ṣèṣe, má fi ṣèṣirò, má sọ pé má mú mi lórí ẹ̀, má fi ṣèṣirò lórí mi. Waghfir li ma la ya'lamun, ní tí ń dá lẹ́ṣẹ̀ tí wọ́n mọ̀, forí ẹ̀jì mi, forí ẹ̀jì mi. Waj'alni khayran mimma yadhunnun. Mo bí wọ́n ṣe wá rò pé mo dá, dákun jẹ́ kí n dá jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ fún gbogbo wa. Náà lẹ́yìn wá gbà náà, topic tẹ́ni kí n sọ̀rọ̀ lórí, kọ́nà kó ṣe rọrùn, kó sì jẹ́gun ìkíláàsì gbogbo wa, ó sì gbà lẹ́sìn. Ẹni ó náà ní ìṣọ̀kan, pàtàkì ìṣọ̀kan nínú Islam àbí láàrin àwọn mùsùlùmí, lẹ́yìn àti àwọn oṣooṣù, àwọn gbárin tó dólé lórí, àwọn kan tó jẹ́ bíi májẹ̀mú tí ó lè mú ṣọ̀kan dó àbí tá fi lè rí ṣọ̀kan.
So àbí? Náà ọ̀rọ̀ ìṣọ̀kan, ọ̀rọ̀ tó jẹ́ pé ṣẹ̀ríà kàkún gan ni. Ibi tí ṣẹ̀ríà kàkún dé àti ibi tó jẹ́ pàtàkì dé, ṣẹ̀ríà fẹ́ kí mùsùlùmí máa bẹ, kí a máa wà ní èyíkéyìí ààyè kankan láì ní sólórí, torí kí ìṣọ̀kan fi lè ṣe kíni, kó fi lè wà. Iná ní ṣẹ̀ríà fi bàbàrà pé gbogbo ibi tí mùsùlùmí bá wà o, kí a ṣe kíni, ká yan olórí. Kódà níbi tó ṣe pàtàkì dé, bàtà Ànábì sallallahu alaihi wasallam tí wọ́n ṣaláìsí, ọ̀rọ̀ pé àjọ lórí àjọ lórí wọ́n kọ́ tì síwájú náà, kọ́rọ̀ mọ̀ fi lọ ṣe kíni, kó fi lọ jọ́ kan sàdátù dọ́kítọ̀r, kọ́rọ̀ mùsùlùmí kó fi lè jọ́ kan láti wọn pé talẹ́ntà síwájú, talẹ́ntà tẹ̀lé, talẹ́ntà ọba wa sọ̀rọ̀ tá gbọ́, tá máa pe ọ̀rọ̀ aṣíwájú ni tọ́nà sọ pé ẹ lọ bí báyìí tá lọ, ẹ má dé báyìí tá ní débẹ̀. Kọ́dà Nàìjíríà yìí náà gbà tọ́kànnà tó ń kanú àwọn olórí Nàìjíríà kú, wọ́n kọ́ sọ̀rọ̀ nípa pé ta ni ó jọ lórí náà, ọ̀rọ̀ Abacha. So torí tí ó bá síbẹ̀, tí ó bá sọ lórí, ó ń kọ́lọ́kọ́ máa ṣe tó wù. Nínú nǹkan tí ò ní jẹ́ kí fọkànbalẹ̀ ó wà, tí ò sì ní jẹ́ kí ìṣọ̀kan ó wà, ó ní ká má lò lórí. Inú pàtàkì ìjó lórí, pàtàkì ìṣọ̀kan, ó ní ká lò lórí. So ṣẹ̀ríà bàbá rẹ̀ bẹ́ẹ̀. Nínú ẹ̀ náà ni pé Ànábì sallallahu alaihi wasallam, kọ́lá tí wọ́n bá ń travel, Ànábì fẹ́ kí afẹnìkan ṣe amir safar, ẹni tí ó jọ lórí fún wa níbi ìrìn àjò. Bí wọ́n bá ń mọ́jú méjì lọ, ẹnìkan láti jẹ́ kíni, olórí. So kí ṣọ̀kan bá fi lè wà láàrin wọn, kẹ́nu wọ́n fi lè máa kò lórí tí wọ́n bá fẹ́ ṣe nínú ìrìn àjò. Tí èsì pé tí wọ́n bá fẹ́ ra nǹkan, ẹnìkan sọ pé ibi ní káwọn ti ra nǹkan, ẹnìkan rárá, ibi náà lọ, ibi ìlà sọ̀ sí, ẹnìkan ní rárá, ibi ìlà sọ̀ sí, hòtẹ́ẹ̀lì ẹ̀bẹ̀ lábẹ́ dó, hòtẹ́ẹ̀lì ẹ̀bẹ̀ lábẹ́ lọ́dì sí, rárá. Lára àǹfààní rẹ̀ nù. So ẹ̀sìn Islam ẹ̀sìn ṣọ̀kan. Inna hadhihi ummatukum ummatan wahida wa ana rabbukum fa'budun. Ọlọ́run bá ní ẹ̀ ìjọ yìí, ìjọ Ànábì sallallahu alaihi wasallam, ìjọ kan ṣoṣo ni fil aqida, níbi àjọ kan. So wọn Ọlọ́run ọba sì rèé, òun ló dá, ló ń dá gbogbo wa, ló ń sì rè wá, ló ń ṣètò gbogbo nǹkan, ká sì wọn lọ́wọ́ nìkan. So látara bẹ́ẹ̀, Ọlọ́run ọba tún pa wá láṣẹ pé ká múra ṣinṣin sí àwọn mùsùlùmí, ká ṣọ̀kan, ká wà papọ̀, ká má fara wọn yẹ́lẹyẹ̀lẹ. Ọlọ́run bá sọ lórí ní ọ̀nà oríṣiríṣi nínú àwọn suwar, bọ̀tí nínú sóra kan Ọlọ́run tí wà lámọ́lẹ̀ pọ́nbélé tó yẹ kò rújú rárá. Ọlọ́run sọ pé wa'tasimu bihablillahi jami'an wa la tafarraqu wadhkuru ni'matallahi alaykum idh kuntum a'da'an fa'alafa bayna qulubikum fa asbahtum bi ni'matihi ikhwana وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون. Ọlọ́run bá ní wa'tasimu, ẹ ṣe papọ̀, ẹ dì papọ̀. Al-i'tisam, so látara al-isma, al-isma ni ìṣọ́, ó náà ni al-mani'a, ìṣọ́ nǹkan tó yẹ pé yó kọ àbùkù fún yàn, nǹkan tí ó kọ ẹ̀gbin fún yàn, nǹkan tí ó kọ ìdọ̀tí fún yàn, iná ni al-isma. So al-isma ń bẹ bí al-wahda, ìjọ kan ṣoṣo, kẹnu ó kò, kí mùsùlùmí wọ́n ṣe papọ̀, ìṣọ́ ń bẹ́ẹ̀ fún wọn. Wa'tasimu bihablillahi jami'a, ló jẹ́ pé ní èdè Lárúbáwá wọ́n ní al-isma, wọ́n ní badrakọ̀, badrakọ̀, badrakọ̀ yẹn al-Imam Ibn Khalawi wọ́n ní badrakọ̀ ipe kalmatun farisiyatun arabatiha al-arab, ìtumọ̀ rẹ̀ pé al-khafara ma al-qafila, àwọn bí security máa ń tẹ̀lé ọkọ̀ tí bá ń lọ síbì kan, Tí wọ́n travel, tí wọ́n máa escort ọkọ̀ àbọ́kọ̀ tí wọ́n fi ń kó, tí wọ́n fi ṣe ọgbẹ́ báwọn sẹ́yìn pé wọ́n ní sọkọ̀ wọn ní jáde lásán, wọ́n máa ń pè ní badrakọ̀. So òun ní al-isma. Àwọn kan sọ pé al-Quran ká máa fi ṣègbè àṣẹ ayé ara wa, ká máa fi tó ọ̀rọ̀ ara wa. Àwọn kan sọ pé aljamaa oníkáwà papọ̀ pé mùsùlùmí lóbi pé tàbá ti wá kákàrà pé jamaa kan ṣoṣo ni wá, pé Ìlọrin kò yàtọ̀ sọ́fà, Ọ̀fà yàtọ̀ sí Ẹ̀rìn, Ẹ̀rìn yàtọ̀ sí Òṣogbo, bẹ́ẹ̀ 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 mara wọn. Haúsá yàtọ̀ sí Yorùbá, Yorùbá yàtọ̀ sí Ìgbò, mùsùlùmí rẹ̀ mùsùlùmí bẹ̀, bẹ́ẹ̀ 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 mara wọn. Mùsùlùmí Áfíríkà yàtọ̀ sí mùsùlùmí Lárúbáwá, Lárúbáwá yàtọ̀ sí mùsùlùmí òyìnbó. Allahu Akbar. Wa'tasimu bihablillahi jami'an. Ká sọ pé alhablu ni pé ká ṣe papọ̀, yẹn ni pé ká jẹ́jọ kan náà, ká jẹ́jọ kan náà, ká para papọ̀ lórí alkitab as-sunnah. Wa'tasimu bihablillahi jami'an wala tafarraqu. Ọlọ́run tó pé wala tafarraqu, ẹ má pín yàwó, ẹ má pín yẹlẹyẹlẹ o. Báwọn kan ṣe pín, àwọn tó ń fún tíra síwájú wá ṣe pín, àwọn náà ni àwọn Jew àtẹlẹ́sìn Christianity, bí wọ́n ṣe pín yẹlẹyẹlẹ, ẹ̀yin náà má pín bẹ́ẹ̀. So léyìí ń jẹ́ ká mọ̀ pé alwahda ti jẹ́ pé alwahda ti jẹ́ pé dídùl furqa, yàní ìṣọ̀kan, al-ittihad ti jẹ́ dídùl iftiraq, ìṣọ̀kan tó jẹ́ pé wọ́n jẹ́ opposite kí wọ́n fọ́nká, kí wọ́n kálukú máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣẹ̀rẹ́ àfẹ́ kọ́dà ọ̀ràn yẹn ni, ọ̀ràn yẹn ni kí mùsùlùmí ó ní kẹnu wọn kó, kẹnu wọn kó, kí wọ́n má sì ran ìyá sí apẹ́ lára wọn. Ọ̀ràn yẹn ni kí mùsùlùmí ṣàṣepọ̀ gbogbo ibi tó kan lè ti wá, kí wọ́n fẹ́lẹ́ àmì ẹ̀yálẹ̀, torí pé Ọlọ́run pa wá láṣẹ. Ẹ̀wò ọ̀nà uslub méjì, method méjì lọ́run fi sọ pé lọ́run fi sọ̀rọ̀ yìí, wa'tasimu bihablillahi jami'a, wa'tasimu bihablillahi jami'a, ẹ̀dìmọ́ ẹ̀dìrọ̀mọ́ hablullah. Hablu ní èdè lọ́ba tí ń jẹ́ bẹ́ẹ̀ okùn. Gbogbo nǹkan tí wọ́n bá fi ń tí wọ́n máa ń fi ìpasẹ̀ rẹ̀ lọ síbi nǹkan míì, iná lárúbá ń pè ní okùn. Lafdhu mushtarak ni okùn kànga, okùn kìíní bẹ́ẹ̀, okùn ship, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mara wọn. So gbogbo tí ń jẹ́ tí a bá máa ń fi àti tí a máa ń fi àti bẹ̀ lọ síbi nǹkan míì tí wọ́n ń pè ní okùn nù. So wọ́n tó sí Kùránì níbí, wọ́n tó sí jàmáà nínú tòmọ̀tí wọ́n fún mi. Ọlọ́run á pa á láṣẹ kádìrọ̀ mọ́ Al-Kùránì. Tá bá tẹ̀lé Al-Kùránì kò ní sí àpẹẹrẹ láàrin wa. Tá bá kara kún kankan náà ipe gbogbo tá bá tilẹ̀ wá o, gbogbo ṣe yàtọ̀ sí a nírora pé a wal-amru zahiruhu yadullu ala al-wujub, yani pé al-amru mujarrad yufid al-wujub. Gábà onímọ̀ sọ́nù usul fiqh, àṣẹ ní command ní pé ọ̀ràn ẹ̀ láti sọ pé ìṣọ̀kan kí mo sì ká má fọ́nká, ká má sì yẹlẹyẹlẹ. Wala tafarraqu nahyun, method kejì nù nahy, ìyẹn ni pé kọ́ńkálùkọ́ máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ jẹ́ ká ní ó kó lórí alkitab wa sunna, lórí alkitab wa sunna, lórí pé kẹ́ tẹ̀lé tọ́ ọ̀rọ̀ Ọlọ́run bá àtọ̀rọ̀ anábì, torí ìtẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run anábì náà ló jẹ́ kẹ́nu ó kó. Tá a bá ń tẹ̀lé ọ̀rọ̀ ẹlòmíì, ẹnu ò lè kò láíláí. Lọ́fi jẹ́ pé tẹ́nu tẹ́yàn fi mọ̀ pé àwọn tí wọ́n sọ pé ká máa fi àlèsáàbò fọlá kí calculation ká máa fi máa wẹ̀, ọ̀rọ̀ wọn rọ̀gì ni pé ẹnu ẹ̀kọ́ Ghana àwọn tẹ́lá láwọn máa nǹkan ọ̀gá ẹnu òkè ń kò Ǹgbọ́n bàtà wá sọ pé ọ̀rọ̀ Ànábì látẹ̀lé só. Tọba ń gbààwẹ̀ Ramadan lọ, tọba ti gbájú 29, tọba lóṣù, so a sọdún lókejì àbẹ̀ òpénu tá àbá lóṣù kí láṣẹ látara nǹkan ìsáàtì ẹ̀hẹ́n irun tí máa ń fa wáhdà nìyẹn lórí ọ̀rọ̀ Ọlọ́run ọba, ọ̀rọ̀ Ànábì sọ̀rọ̀sọ̀rọ̀ wọn ní ká ṣe ìtìsọ́m, ká ṣàṣepọ̀ pẹ̀lú ẹ̀, ká dì máa tàbá dì máa ní ó bí àṣepọ̀ àṣẹ ní látọ̀dọ̀ Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Ǹgbọ́n lórí kíni? Al-kitab was-sunnah, kìí ṣe lórí ọ̀rọ̀ tí kọ́ńkálùkù bá ń gbà nílé kéwú rẹ̀. Kan kò láíláí. So bákan náà, wala tafarraqu, nahyun anil iftiraq wa anit tafarruq. So ẹ má ṣe lọ́tọ̀ọ̀tọ̀, ẹ má sọ, ẹ má pìnrìn ayé lẹ́yẹlẹ́. Lọ́dọ̀ àwọn onímọ̀ wọ́n ní al-amru bi-shay nahyu an diddihi istilzaman àbí luzuman àbí iltizaman, wa nahyu an shay amrun bi diddihi istilzaman àbí iltizaman àbí luzuman. Tí wọ́n bá ti ní ká má ṣe nǹkan, ẹ̀yin bàbá àti obìnrin jàmáà, tí wọ́n bá ní ṣe nǹkan báyìí, tí wọ́n bá ní lágbájá sọ̀rọ̀, kí ni ìtumọ̀ rẹ̀? Wọ́n pààyàn láṣẹ pé sọ̀rọ̀, kí ni ìtumọ̀ rẹ̀? Wọ́n ti sọ pé ká má ṣe ìdàkejì rẹ̀ nù. Kí ni ìdàkejì rẹ̀? Wọ́n ní ká má dákẹ́ nù, àbí? Tí wọ́n bá sọ pé dákẹ́, wọ́n kọ̀mándì wa pé náà bá wáyé sì kí wọ́n kọ̀mándì ẹnìkan ní wa pé dákẹ́, kí ni ìtumọ̀ rẹ̀? Má sọ̀rọ̀, ìtumọ̀ tí wọ́n ń wí nù. Ìbátọ́rọ̀ ní kádì má ọkùn Ọlọ́run ọba ń jẹ́ Alukuran àbí jamaa. So ìtumọ̀ ẹni pé ká sọ̀kan lórí ìtumọ̀ tí wọ́n pa, tí Ọlọ́run pa aláṣẹ bẹ́ẹ̀ jẹ́ ká má ṣe kíni, àgbẹ̀ pé ká má ṣe kíni, ká má ṣe lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni tí wọ́n bá kọ̀ fún wa pé ká má ṣe nǹkan, tí wọ́n bá ní ọ̀dà má sọ̀rọ̀, tí wọ́n bá ní má sọ̀rọ̀, kí ni ìtumọ̀ rẹ̀? Wọ́n ti pa aláṣẹ, wọ́n sì sọ pé dákẹ́ nù. Ìyẹn ni pé àṣẹ tí wọ́n bá pa pé sọ̀rọ̀, yastazim nahya an diddihi. Tí wọ́n bá sọ kí a má ṣe nǹkan kan, yastazim nahya an yastazim nahya yastazim al-amra bi diddihi, ìtumọ̀ rẹ̀ nù. Method méjì lọ́nà fi sọ̀rọ̀ yìí. Ìkíní kejì náà ṣe kíni ń sọ fún wa pé ọ̀ranyàn ní ká ṣàṣepọ̀, ọ̀ranyàn ní kí ẹnu wọn kára wa, ọ̀ranyàn ní kẹ́nu wọn kò, bí uslub al-amr wa bí uslub an-nahyi, pẹ̀lú method pé command àti pé àti má ṣe. Torí pé nahyu náà al-mutlaq tí ó sẹ́ẹ̀rì kan tí ó lọ sọ pé kìí ṣe pé nahyu, tí ó sọ pé tí ó sọ pé ẹ̀rí kan pé a kìí ṣe Tahrim, yadullu ala Tahrim. Ìdán a jẹ́ pé kí mùsùlùmí sọ pé àwọn ṣe lọ́tọ̀ọ̀tọ̀ wọn, àwọn oníbàárà wọn ṣe, àwọn ọmọ fáká kankan máa ń sọ wa, wọn kọ́ lọ́kọ̀ máa ṣe dẹ́dọ́ ọ̀tọ̀ọ̀tọ̀. A jẹ́ pé kínú so èèwọ̀ nǹkan tọ́nà ń ṣe léèwọ̀lé wọn lórí ni wọ́n ń ṣe òun. Gbogbo ẹni tí máa ń ṣe bẹ́ẹ̀ ni mùsùlùmí ó ti ṣe lọ́hùn, torí pé ntọ́nà ń paláṣẹ pé kó ṣe ó filẹ̀, ntọ́nà ní kọ́ máa ṣe tó ṣe léèwọ̀ fún náà ń ṣe kíni náà ní ń ṣe. Wala tafarraqu, ẹ má pín ẹlẹ́ẹ̀lẹ́ báwọn ẹni tó síwájú ṣe pín ẹlẹ́ẹ̀lẹ́, àwọn Yahud. Àwọn Yahud yẹn, Anábì sọ fún akẹ́ sọ̀rọ̀ sọ níbi hadith Abdullah ibn Umar, bẹ́ẹ̀ náà ni hadith Abi Hurairah radiyallahu anhu, iftaraqat al-Yahud ala 71 firqatan, افترقت النصارى على 72 فرقة، وستفترق أمتي على 73 فرقة. So hadithi ó náà ọ̀nà tó gbà wá tó pọ̀. So nínú ọ̀nà tó gbà wá iná ní ipasẹ̀ Muhammad bin Amr an Abi Salama an Abi Hurairah. So Muhammad bin Amr ìsìrè wọ́n ní Hasan al-hadith, hadith tó bá gbà wá hadith tó dání. Tó bá a jẹ́ pé sanadu hadith ṣe kíni, ó lálàáfíà. Kìí bá nǹkan ṣe wípé gbogbo hadith kò lálàáfíà, ó lálàáfíà. Ó tọ́ láwọn, ó tún wá ní àwọn ṣàwáhì. Ìtumọ̀ ẹni pé àwọn Yahud, Jew síwájú ọtí wọn láwọn fún tíra síwájú wa, àwọn pín ilẹ̀ ẹlẹ́ nígbà tí wọ́n tẹ̀lé tọ́lọ́wọ́n ọba, tíra tọ́lọ́wọ́n sọ̀kalẹ̀ tí wọ́n tẹ̀lé mọ́nà ni.
Wọ́n pín sọ́nà 71. So àwọn Nasara pín sọ́nà 72. Ànábì ní àwọn àjọ àwọn ṣẹ̀ṣẹ̀ kí ni wọ́n pín sí 73. Tọ́ bẹ́ẹ̀ ni hadith tó náà ṣàwáhìdù náà, níbi hadith nínú ṣàwáhìdù náà ni hadith Abdullahi ibn Amr ibn Shu'aib ibn hadith Abdullahi ibn Amr ibn al-As radiyallahu anhum wa an jami'. Bẹ́ẹ̀ ni hadith Muawiya, hadith Muawiya ibn Abi Sufyan, hadith Abdullahi ibn Amr ibn al-As radiyallahu anhu. Tó wà ń bẹ̀ tó náà ni pé Ànábì sọ pé tó dé bá àwọn Bani Israel lọ́padà dé bá àwọn àjọ àwọn lọ́padà dé bá àwọn àjọ tó tẹ̀lé òun. Ànábì sọ bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam, hadwa na'li bin na'li, exactly bó ṣe tó dé bá àwọn gangan ní òsì kíni yóò dé bá àwọn àjọ àwọn náà. Subhanallah, Ànábì sọ bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Tí ẹ mọ́ pé tí ọba ṣẹlẹ̀ pé náà tó síwájú wa ní àwọn Júù àbáwọn lẹ́sìn Kìrìsìtẹ́ntì tó pé tí wọ́n bá rí ẹni tí ń ṣe zìnà pẹ̀lú ìyá rẹ̀ nífẹ̀ẹ́ tètè báyìí tí ò ṣe pamọ́, wọ́n ó rí nínú ẹni tí ó ṣe bẹ́ẹ̀ nínú àwọn àjọ àwọn nínú àwọn àjọ wọn mọ́tò ìjábà. Ànábì wá ṣẹlẹ̀ pé tọ̀ Yahud wọ́n pín sí 71 millatan, àwọn àjọ wọn padà pín sí kíni 73. So ti yé Ànábì wa ní Allahu Akbar, 72 inú náà ni o. So ẹyọkan ní ó ṣe kíni ní wà àlùjánnà. Bẹ́ẹ̀ náà níbi hadith Muawiya bin Sufyan irú rẹ̀ náà ni. So tùmọ̀ kan ní alfáàdù kan yàtọ̀ ni. So subhanallah, inú tánàbí sọ náà ní kan pín sí 71, so àwọn ìjọ wọn sì pín sí 72 and 73, so that 72 náà àwọn náà àwọn tó pín náà pín jọ tíjọ. Ànábì sọ pé ọjọ́ tó bá wà ní ẹni tó bá jẹ́ pé ẹyọ kan ní ó jẹ́ jamaa ló jẹ́ kíni ló jẹ́ jamaa. Sọ̀rọ̀ níbi tí hadith àkọ́kọ́ tí ìtàwí láìpẹ́ tí àti Abdullahi ibn Amr ibn Shu'aib, ẹyọ kan ló jẹ́ jamaa. So àwọn oní jamaa gan, Ànábì sọ pé sallallahu alaihi wasallam, ma ana alayhi wa ashabi, hiya ma ana alayhi wa ashabi. Ẹni tó bá ti wà lórí tó ń wà bọ́n ṣe ṣe bọ́n ṣe sẹ̀sìn àtàwọn sàhábà wọn, ló fi jẹ́ pé àwọn sàhábà nàbì radiyallahu anhum ajma'in wọ́n ti gbáwájú, àwọn náà ní ẹni àkọ́kọ́ inú ẹ̀sìn yìí, àwọn náà sì ní ọmọ kẹwàá àkọ́kọ́ fún ànábì sallallahu alaihi wasallam, àwọn náà ní ẹni tó lè máa kọ́ ṣe lẹ́yìn ànábì sallallahu alaihi wasallam. Gbogbo àwọn tó wá lẹ́yìn wọn ojú wọn ò tó, àwọn náà wọ́n fi tí wọ́n rí tí wọ́n gbà tí wọ́n ké wọ́n fi jíṣẹ́. Ẹni àpẹẹrẹ kí wọ́n jẹ́ lọ́dọ̀ wa, kò yẹ kí wọ́n jẹ́ ní àbùkù. Ìmọ̀ sọ̀rọ̀ sáwọn sàhábà nábì ìsọ̀rọ̀ sẹ́sìn ni, ẹ̀sìn ní ẹ̀sìn ẹnìkan sì ní kórìíra wọn àfẹ́ntọ́jẹ́ mùnáfíkí èèyàn. Ànábì sọ pé sallallahu alaihi wasallam, ẹnìkan ní kórìíra àwọn Ansar àfi mùnáfíkí, àfi mùnáfíkí. Ẹnìkan ní fẹ́ràn wọn àfi mùmín, àfi mùmíní. Ànábì sọ pé sallallahu alaihi wasallam, Ọlọ́run ọba fẹ́ràn ẹni tó bá fẹ́ràn Abu Hurairah, ẹni tó bá kórìíra Abu Hurairah, wọ́n Ọlọ́run bá kórìíra ń tàn. Ànábì sọ pé sùnmọ́ àtàwọn bẹ̀rẹ̀ pé àwọn oníjàmáà, Ànábì ní má hiya ma ana alayhi wa ashabi, ẹni tó wà lórí tó ń wà àtàwọn sàhábì ohun tí wọ́n jọ máa kẹwàá kọ́kọ́ fún tí wọ́n bá wọn lò gbà. Ṣèbí ó ń kálukú wa tó bá lẹ́ni tí ń súnmọ́ tó ṣe gbẹ̀ tí ń máa travel tó bá lọ tí ń jòkó ní ọ̀dọ̀ rẹ̀ tí ń gba ẹ̀kọ́ lọ́dọ̀ rẹ̀, àwọn tó ń tàn ní wọ́n máa ṣe tó ń tọ́jú àti tó gbà àti tó ẹ̀hẹ́n kì í ṣe ẹni tí wọ́n gbé nǹkan lọ fún. So tó ń tàn jẹ́ anáàmọ́ náà tí wọ́n jẹ́ tó tí wọ́n jẹ́ onídéédé àwọn sàhábà nàbì, ìsọ̀rọ̀ sí wọn ń túmọ̀ sí pé ogun tí wọ́n gbà lọ́dọ̀ nàbì ìrọ́nù ṣe pé ń tàn fẹ́ ń kọ́ bẹ́ẹ̀ sì ni, bẹ́ẹ̀ sì ni kò sẹ́ni tó lè kọ́sí lẹ́yìn ànábì àfáwọn alátọ̀ akọ́ṣe sí Abu Jahl yẹn wà kọ́ṣe ni àbí Abu Lahab lọ́n kọ́ṣe wọn bẹ́ẹ̀. Àjẹ́ pé ẹni tó bá ti lọ́wọ́ ráwọn sàhábà lẹ́yìn tí ó kọ́ṣe ẹsẹ̀ màsùmí ni òun ẹsẹ̀ tọ́nà sọ́nbì ẹ̀ṣẹ́ ǹgbọ́n wọ́n gbìyànjú láti rin ọ̀nà ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ ànábì sọ̀rọ̀ nípa wọn inú rẹ̀ náà ni. A jẹ́ pé ẹni tí ẹsẹ̀ mọ̀mí ní ọkọ̀ ṣèlú torí pé kò sí ẹni tó bá tó bá àwọn sàhábà lọ́gbà Tó tí ní ọjọ́ nínú ọlá àwọn nìkan náà àfi tí a bá kọ́sẹ̀ mùnáfíkí lókù, àwọn Abdullahi ibn Ubay, àfi tí a bá kọ́sẹ̀ àwọn kèfèrí kọ́lọ̀ kọ́ṣọ́ wa ń bẹ̀ tí ó dó mùsùlùmí. Ìyẹn ló jẹ́ kí Abu Dharr máa ń sọ fún wa nínú kìtàbù Zuhd tí al-Imam Abdullahi ibn Mubarak ṣe. Wọ́n ní kullu ibadatin lam yata'abbadha ashabu Rasulillah sallallahu alaihi wasallam iyyakum an ta'abbaduha. Gbogbo èyíkéyìí tí a máa fi ń jọ́sìn fọ́lọ́run, tí a máa fi ń jọ́sìn fọ́lọ́run ọba, táwọn sàhábà bá ti mú ní ìjọsìn kan fi ń jọ́sìn fọ́lọ́run ọba, wọ́n ní ká jìnnà sí láti fi máa jọ́sìn fọ́lọ́run. Torí pé àwọn sàhábà yìí wọn ò fi kankan láti má ṣe nínú ẹ̀sìn, káàrin tí wọ́n ṣe máa ṣe. So Ànábì sọ pé tí jẹ́ jama'a nítorí níbi tí hadithi as-sahabi jalil Amir Mu'awiya. So Ànábì sọ pé 22 72 inú náà ẹyọkan náà wà aljanna. So ẹyọkan náà òun náà ní tó bá lórí tánàbí wa àtàwọn sàhábà. So ìyẹn náà ni n tí ń sàlàyé wala tafarraqu, ká má pín ẹlẹ́ gbé àwọn tó ń ṣe pín ẹlẹ́. Ànábì ti kìlọ̀ fún wa náà àwọn hadith wọn jẹ́ pé pẹ̀lú ṣàwáì tó wáyé ọbẹ̀ kúnra wọn nípa ó jẹ́ táwọn onímọ̀ fi ń ṣẹ̀rí. So wọ́n di hadith hisan. So látara bẹ́ẹ̀ nínú tó ṣẹlẹ̀ sáwọn yẹn kọ́ mọ́ ṣẹlẹ̀ sáwà náà. Ká gbìyànjú ká dó ká ní ṣọ̀kan lórí alkitab wa sunna. Ká sì mọ̀ pé ìṣọ̀kan tá à ń pèpè lọ síbẹ̀ yìí o lórí alkitab wa sunna níbi ṣe ń tẹnumọ́ lágbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, tó pé ìyẹn nìkan náà lálẹ́ fi ṣọ̀kan. Ọlọ́run bá tó pè á pé ká ṣọ̀kan, ṣàǹpẹ́ ń kìlọ̀ fún wa ká má ṣe lọ́tọ̀ọ̀tọ̀, ká sì má fara wa ká pín yẹlẹyẹlẹ. Ní tó wá rán wa létí, wadhkuru ni'matallahi alaykum idh kuntum a'da'a fa'alafa bayna qulubikum. Ká rántí ìgbà tí àìjọ ṣàṣepọ̀ padà, àìjọ ṣàṣepọ̀ tá a múra ọlọ́ta, ìyẹn àwọn Aus àti Khazraj. Aus àti Khazraj, àwọn ìdílé méjì tí ń bẹ ní Medina tí wọ́n gbajúmọ̀, tí wọ́n tóbi. Ìjà wọn ń jà, wọ́n para wọn, para wọn, para wọn. Kò fẹ́ lè sí àgbàlagbà lọ títí ń lé mọ́. Àwọn tí wọ́n mọ̀ pé ọ̀dọ́ ọ̀dọ́ náà kéré lára ìdílé méjèèjì torí ogun, torí ogun kí Islam tó dé. Islam yìí lọ́lọ́run fi ṣe kíni, lọ́lọ́run fi sọ wọ́n lọ́kàn, Ọlọ́run fi rán wọn létí pé wadhkuru, ẹ̀rántí ní tó ṣẹlẹ̀ sí al-Aws wal-Khazraj, ṣebí àìníṣọ̀kan náà ni. Òun lòun fi Islam, òun fi Islam lòun fi sọ wá pọ̀. Hablullahi Islam, hablullahi al-Quran, wọ́n fi Quran tó ń sọ kalẹ̀ fún Anabi Muhammad sọ̀rọ̀, wọ́n fi sọ wá pọ̀. Ẹ̀rántí kẹmọ́ tún padà sírú ṣe sí àkọ́kọ́ síwájú kí ẹ̀sọ́ tó ṣe kíni, kẹ́sìn tó dé, síwájú kí wọ́n tó sọ al-Quran kalẹ̀ fún Anabi Muhammad sọ̀rọ̀. Yes, ọ̀rọ̀ nípa àwọn Aws àti Khazraj ni, ṣùgbọ́n ta'am àyà yìí ta'am, so ọ̀rọ̀ yìí kárí gbogbo èyíkéyìí, gbogbo ẹni, gbogbo èèyàn tí ń bẹ láyé, gbogbo mùsùlùmí jẹ láyé tí wọ́n wá lẹ́yìn ìgbà tọ́lọ́run ti sọ àyà yìí kalẹ̀. Nítorí pé al-ibratu bi'umumi al-lafzi la bi khususi as-sababi, kìí ṣe tí ọba máyà sọ̀kalẹ̀ nìkan láàmú sọ pé ìdájọ́ rẹ̀ kò ju tí ó fà tí a fi sọ̀kalẹ̀ lọ. Gbogbo mùsùlùmí iná ní àmọ́ kó sábẹ́ ìdájọ́, àfi tí ẹ̀rí bá sọ yí pé ìdájọ́ yìí ẹni tó sọ̀kalẹ̀ ní ìtorí ẹnìkan iná kò sí sẹ́rí lórí ẹ̀ tí ó sọ pé rárá. So látara bẹ́ẹ̀ gbogbo ìgbésí tó ń káríkù náà ìlú lágbájá ó ṣe tẹ̀ lọ́tọ̀, ìlú dàkásùdò ṣe tẹ̀ lọ́tọ̀, wọ́n bára wọn jà, wọ́n kóra wọn lẹ́rú, wọ́n sọ bẹ́ẹ̀ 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 mára wọn. Tọ́nà tí wá fi Islam kẹwàá, ìgbà tọ́nà ti fi Islam kẹwàá kò tí ẹ ká padà síbẹ̀ mọ́. Gbogbo kìtọ́ ó kìkó kìtọ́ ń kálukú máa ń kiri ẹ̀ tí yóò máa jẹ́ pé yóò máa bíran míì nú, tí yóò fi máa di pé á fẹ́ máa ṣẹlẹ̀ àmẹ́yà, tó tún fi máa dìjà bí wọ́n ṣe ń jà ń jọ́ sí òun kápá tì. Gbogbo tó lè fa níta máa fi pín ẹlẹ́ẹ̀lẹ́ kápá tì.
Torí pé tọ́lọ́run bá ní ká má ṣe nǹkan, yóò tilẹ̀kùn ogun tó lè fà á. Tọ́lọ́run bá ní ká má ṣe nǹkan tó lè fà á, yóò ṣe kíni? Nígbà Ọlọ́run ṣe zìnà léwà fún léwa lórí, Ọlọ́run ní a má súnmọ́. Bẹ́ẹ̀ ni ọdún nǹkan yókù náà tọ́lọ́run bá ní ká má ṣe, ọdún tó lè fà á ṣe kíni? Á jìnà sí. Nígbà tó lè fa kápín ilẹ̀ ẹlẹ́wọ̀n aláti jìnà sí. Fáàrí ṣíṣe, ṣe fáàrí pẹ̀lú ẹbí, ṣe fáàrí pẹ̀lú òran, so then ìṣẹ̀lẹ̀yàmẹ̀yà, bẹ́ẹ̀ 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 mọ́ra wọn. Tani bẹ́ẹ̀ sọ pé da'uha fa innaha muntina, àná ìfi jòkú mbẹ́tẹ́ tí ń rùn kápátì wala tafarraqu. Bẹ́ẹ̀ ni Islam tààlà ń ṣe yìí, ká mọ̀ pé Ọlọ́run fi kẹwàá ni. Alukuran tọ́lọ̀ ní ọjẹ́ òwe òfin wa tó yẹ pé ọba nàmú ọbọ̀ ni mu yọ́ bọ́lá mu títí ọjọ́ tí Ọlọ́run fi payẹ̀ rẹ̀, alukuran náà bá mu náà. Kò sí ọgbọ́n tá ń wá tí ò sínú alukuran. Kò sí tí wọ́n máa ṣẹlẹ̀ ní gbèsè ayé wa tọ́lọ̀ àti alukuran ló ti sọ. Bẹ́ẹ̀ ni sunna anabi Muhammad sallallahu alaihi wasallam. Ẹlẹ́mìlẹ̀ sọ pé alukuran ní báwo ló ṣe sọ, ó sọ tí ó bá gbọ́ yé lókù, ẹni tó sọ bá gbọ́ yé lókù. Torí pé ìtumọ̀ táwọn onímọ̀ sọ pé alukuran gbogbo ẹwà náà, alukuran náà ti sọ pé tìbíyánà li kulli shay, àlàyé gbogbo kan bí alukuran, àlàyé yékéyéké. Tìbíyánà kìí ṣàlàyé lásán, àlàyé yékéyéké nìtumọ̀ rẹ̀. Tìbíyàn, tìfààl ó yàtọ̀ sí master lásán. Àwọn masọ́dìrì kan lọ́wọ́ ọ́núwázùn tìfààl, so yàtọ̀ sí táwọn àlómi máa ń wí bí tìkírà, tìkírà rò sí mbẹ̀, takrar ní takrar ń jẹ́, tàdad tàdad, ṣùgbọ́n tìbíyàn sóyé ẹ̀. So àwọn gbólóhùn kan bẹ tó wá lédè Lárúbá bẹ́ẹ̀ nínú rẹ̀ tìbíyàn, àlàyé yékéyéké nù, kì í ṣàlàyé lásán. Gbàtọ́nà sọ pé gbogbo tí bá ti Alukurani yìí òun sọ̀kalẹ̀ tó ti ṣàlàyé nǹkan yékéyéké, a lè máa rò pé báyìí kankan wà ṣẹlẹ̀ tá à ní rí ìdájọ́ rẹ̀. Ntọ́ka tí ó ń tá ṣe ni pé ká lọ sọ́dọ̀ àwọn onímọ̀, àwọn onímọ̀ ṣẹ̀ríà àtọ́lọ̀ ní oyé, wọ́n ṣàlàyé ẹ̀ fún wa. Kì í ṣe pé a kàn gbé Quran translate sí English àbí Yorùbá àbí sí kìíní mìíràn àwọn kan sọ rárá. Ìyẹn kọ́, ẹ̀yàn lọ sọ́dọ̀ àwọn Dr. Abdullahi ni, Dr. Nurudeen, àwọn òsín bí bẹ́ẹ̀ làwọn míì níbí, àwọn abúmọ̀déyà ní pé nǹkan báyìí ẹ̀ dákun, àwọn Sheikh Ahmed Mam ní nǹkan báyìí, ẹ kí wọn akẹsẹ̀ bẹ́ẹ̀ sáwọn pé ó rí kíní kan àgbà tí èyàn sàfà tó èso ní mímọ́. Bẹ́ẹ̀ sì ni ìmọ̀ pín sí méjì, ìmọ̀ tó hàn àti ìmọ̀ tó pamọ́. Kí ṣe tàwọn bàtìní yìí ni o, kí ṣe tàwọn oníṣúfì o. Ìmọ̀ pín sí méjì, ìmọ̀ tó hàn, ìyẹn ni pé ìmọ̀ tó jẹ́ pé àti ẹni tó jẹ́ ẹ̀ kí ni wọ́n ti ń pè ẹni tó jó nímọ̀ tí ò jó nímọ̀ ó mọ̀ ọ̀ràn yẹn rún wákàtí márùn-ún odò alámọ̀ àti ẹni tó kéwù àti ẹni tí ò kéwù pé wákàtí márùn-ún jọ́ra yẹn. Ǹgbọ́n ìmọ̀ kejì ń tó pamọ́ tó ní di pé stimbat kí wọ́n ṣàfàdájọ́, kí wọ́n sì kí onímọ̀ náà ṣe wàhálà kówó tíra kówó kówó kí ni ọ̀rọ̀ Ọlọ́run bá yìí ń tú, kí ni súnà Ànábì Muhammad sọ̀rọ̀ yìí mutlaq ni, so sọ́wọ́ muqayyad níbì kan àbí àwọn muqayyad, kí ni dalil taqyid, bẹ́ẹ̀ ni am sọ́wọ́ makhsus àbí àwọn makhsus, am urida bil khusus, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa dilalatul alfaz, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mara wọn. So sọ̀rọ̀ wa awwal kọ́ wa awwal, sọ́wọ́ mansukh, sọ́wọ́ mansukh, sọ́wọ́ pàdájọ́ yìí rẹ̀ àbí wọn parẹ́ sọ́dọ̀ sọ́wọ́ tá pé àwọn ọ̀rọ̀ tó fẹ́ dàbí kó takora wọn yìí, ṣé alẹ́ náà tàbí ló papọ̀ tí a ní sọ pé kankan takora wọn, so bẹ́ẹ̀ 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 mara wọn. So Allahu Akbar, àwọn kan yẹn al-ilm al-khafiyyun tí wọ́n bẹ̀rẹ̀ lọ́nà. So ó ní túmọ̀ ọ̀rọ̀ táwọn náà sálàfù, táwọn kan náà sálàfù sọ pé ìmà ó ní zahir ó sì ní batnu, ó ní zahir ó wà, ìmọ̀ zahir àti batnu wà, kí sì tàwọn sófin wọn mìn. Ìtumọ̀ ìpín tó yẹ pé àwọn onímọ̀ tí wọ́n ń dìdò nínú mọ̀ tí wọ́n kẹ́kọ̀ọ́ ṣẹ̀ríà yìí, ẹ̀pà àwọn ọmọ èyí tó wá tó pọ̀ hàn sún kálukú tí èso ní máa gbé pé wákàtí márùn-ún ẹbí zaka sọ̀rọ̀ yẹn ó ti yé. Ṣùgbọ́n sì ní wọ́n sọ pé sáà lè fi owó yọ zaka abẹ́lẹ̀ zaka, onímọ̀ ní ọ̀sọ̀ zakatul fitr kọ́lá zakatul amal sáà lè fi owó yọ abẹ́lẹ̀ sọ tọ́bẹ̀ pé nǹkan tó ti yé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́ra wọn. Sóbìnrin lè ó lè lọ́kọ láì ní wàlí, so onímọ̀ ní ọ̀sọ̀ ní tí wọ́n rí nù alẹ́nu khafiyun alẹ́nu bátún lọ́dọ̀ wọn. Kò sí kí àwọn máa fa àgbà aláwọn àbáyá kọ́ máa mutí kọ́ ní kìí sọtí ẹ̀yìn orí ni, kọ́ máa ṣe zìnà kọ́ ní kìí ṣe zìnà, ọ̀nà ń fún láàrúbáríkà ni.
Wọ́n fọ́ gbá ọmọ ọlọ́mọ láyà, ó ní à òun yọ nǹkan kó láyà rẹ̀ ni. À kí lọ yọ kó láyà rẹ̀? Èṣù ní ń bí ọ́n sẹ́wọ̀n. So wọn náà kọ́ ṣàánú wa. So àwọn kan yẹn, so bó ṣe jẹ́ nìyẹn. Ọlọ́run bá wa lẹ́kẹ́ ọlá ọ̀n tìbí à ń lè kó lè ṣe. Ọlọ́run tó ń sọ pé máa farratna fil kitab min shay, òun ọ̀sà ṣe tó ń bi tíra wọn. Tó bá sọ pé nǹkan kan ò sínú alukuran, ìdájọ́ rẹ̀ sínú alukuran, bí bàtà sọ pé àṣẹ tó ń bẹ ń bi ọ̀rọ̀ Ọlọ́run ọba nù. Wọn náà sọ pé kò sáṣẹ tó ń bi ọ̀rọ̀, ṣùgbọ́n ìtumọ̀ ọ̀rọ̀ nípa àwọn onímọ̀ sọ pé ìtumọ̀ ẹ̀ ní pé ìdájọ́ tẹ̀ ń wá àbí tó ṣẹlẹ̀ sí ẹ̀rí níbi ọ̀rọ̀ ọ̀hún, ìmà bitansus alẹ́ binas alẹ́ àwọn bitansus alẹ́ inú kẹ́ pé ẹ̀rí báyìí tọ́nà tó ń gangan sọ báyìí pé báyìí, àbí kọjá bilhaqil maskuti anhu bilmantuqi bihi. So jẹ́ tẹ́ pé àwọn onímọ̀ àwọn mà ń tẹ́ ẹ̀rí pé wọ́n dákọ̀ ẹ̀, ṣùgbọ́n ó ti ní ìdájọ́ kíni ní tí wọ́n sọ sínú alkitab. Nígbà tẹ́nìkan bá afáàgbà as-sahabil jalil Abdullahi ibn Mas'ud, obìnrin kan tó ní Ọlọ́run bá làánà ẹni tí ń ṣe tó ń ṣe attachment, àbí wọ́n wá attach tó wá gbérun tó wá dórí àwọn tó wá attach irun lọ́dọ̀ ẹni tí ń ṣe tí ń bá wọn ṣe. So ti yé ànábì ní sìlá náà tọ̀. Obìnrin ní òun ka gbogbo tíra, òun gba alukuran délẹ̀, òun rí ibi tọ́nà ti làánà rẹ̀. Àfáàgbà ní Abdullahi ibn Mas'ud ní tó bá ka ní ọba rí, tó ẹkọ bá ka Quran látòkè délẹ̀, láti Suratul Fatiha àti Suratul Nas ọba rí. So ó ní ọmọ kọ́lọ̀ sọ nínú Suratul Hashr pé wa ma atakumur rasulu fakhudhuhu wa ma nahakum anhu fantahu. Ọlọ́run bọ́ tó ànábì tó mọ́ tó bá ti pa láti kẹ́ ṣe, ó máa bá yín kẹ́ ṣe, ẹgbẹ́ àtọwọ́tọ̀ sí kẹ́ ṣe, nítorí ànábì náà kẹ́ má ṣe, kẹ́ jìnnà sí. Ṣebí ó sì rìnlẹ̀ pé ànábì sọ pé sọ̀sán obìnrin tó bá wá lórí ẹ̀ka rẹ̀ tí wọ́n ń ṣe àtàṣì fún, tí wọ́n àtàṣì irun mọ́ irun ẹ̀, èyíkéyìí irun tó lè jẹ́, àtẹni tí ń ṣe àtẹni tí ń bá ṣe, ànábì ní Ọlọ́run lánàá rẹ̀. So that Ọlọ́run ti sọ́nù ẹ ò ṣẹ̀rí báwọn. So a sì mọ̀ pé Ọlọ́run tún sọ́nù ṣọ́ọ̀tù Najm pé wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. So látara bẹ́ẹ̀ wọ́n sọ pé wadhkuru ni'matallahi alaykum idh kuntum a'da'an fa'alafa bayna qulubikum fa asbahtum bi ni'matihi ikhwana. Pẹ̀lú ìdẹ̀ra Ọlọ́run ọba ló fi Islam kó wa jọ, ló fi Al-Qur'an kó wa jọ. Ọ̀nà ní ká rántí ọwọ́dẹ ń tàn sí pọ̀, al-Aws wal-Khazraj ń tàn sí pọ̀, àwọn Muhajirun àti Ansar ń tàn sí pọ̀, gbogbo àwọn tó bá gba Islam, gbogbo àwọn tó kálukú tiwa, Bilal al-Habashi aya Ethiopia, wọ́n sì pẹ̀lú àwọn, kò sí yàtọ̀. Suhaib Rumi tí wọ́n láti Rome, Roman, so wọ́n sì pẹ̀lú àwọn, kò sí yàtọ̀. Salman Farisi ará Fúrọ̀sì ará Iran, wọ́n sì kò sí yàtọ̀. Allahu Akbar. Ló fi sọ pé à alhamdulillahi idh lam ya'tini ajali hatta iktasaytu minal islami sirbala. Òun dúpẹ́ fọ́lọ́run ọba tẹ́ pé ọjọ́ kún ò tí ì dé, wọn tí ì kú, tó ń fi wá gba Islam, tó ń fi wọ Islam lásọ. So kí ló fà ní pé Islam iná ní máa ń fa kí àṣepọ̀ wà láàrin àwọn èèyàn. Tí wọ́n ti fi Islam kẹ́yàn, tó fi súnà nábì kẹ́yàn, tọ́nà tó wá lákọ́ bíbí díà, ah subhanallah, àṣepọ̀ ní ẹ̀kọ́ máa wà láàrin wa. Bọ́lá sí ní kí àṣepọ̀ wà láàrin àwọn sàhábà, àwọn ẹni àná àbí àwọn ẹni àkọ́kọ́ ridwanullahi alaihim ajma'in, tí kò sí àtọ̀ láàrin ara wọn rárá. Ẹ̀rọ bá wọn Ansar ṣe ṣe kíni, má sì gba àwọn Muhajirun lálejò. Kọ́dà ìgbà tí ànábì tí wọ́n kó fáyẹ̀wò dúkìá àwọn Banu Nadir tánàbí kó gbà tánàbí lọ́wọ́ kó nígbẹ̀dún látara pé wọ́n dalẹ̀. So ẹnu tánàbí kó alhalqa, ẹnu tánàbí kó ní fáyẹ̀wò alhalqa. So bẹ́ẹ̀ náà ni dírò nǹkan tí wọ́n fi ń jagun 50. So bẹ́ẹ̀ náà ni kí wọ́n ti ń pè albaidọ̀ tí wọ́n máa ń dé sórí, tí wọ́n máa fi ń ṣọ́, tí wọ́n máa fi ń dìvẹ́dì ara wọn. So 50 náà bẹ́ẹ̀. Ìdá 340 ànábì so fẹ́ẹ̀ ni wọ́n pẹ̀lẹ́ tánàbí bá dọ́ra àwọn kèfèrí tó yẹ pé àwọn kèfèrí sá wọ́n fi dúkìá yẹn lẹ̀, fẹ́ẹ̀ wọ́n pè sọ pé kò síjà. So ti yé So ó yàtọ̀ sọ́wọ́ ní mà. Ànábì sallallahu alaihi wasallam, Ọlọ́run ṣe specialize ẹ̀ fún un táwọn mímọ̀ sọ. Ẹni tó bá wà nábì lànábì ó fún bẹ́ẹ̀. Awọ́ wà nábì pé káwọn fáwọn Muhajirun nìkan, káwọn máa fáwọn Ansar. Sẹ́yìn pé àwọn Ansar wọ́n fi lé tilẹ̀, wọ́n fi lé ọ̀nà lẹ̀. Kọ́dà ẹni tó ní ìyàwó méjì, ó ní òun ọkọ̀ kan, òun ọkọ̀ wọn, òun mú méjì tó bá wù ọ́, ojú méjì àbí mẹ́ta lọ mẹ́rin ní ọ̀kọ́ méjì tó bá wù ọ́, ẹni tí anábì bá ṣe pé bí ọmọ ìyá fún nínú àwọn Muhajirun, méjì tó bá wù ọ́ yóò ní èyí tó bá wù ọ́ ni o. Tó bá ti wá mú òun ọkọ̀, tó bá ti parí ìdá kọfẹ́ pẹ̀lú akudu. Ẹ wò kí ló fà? Islam ló bí àsìkò yìí, ló fà wáhdà yìí, òun ló bí. So bó ṣe kọ́ wà láàrin wa nù. So bí wọ́n ṣe wá ṣe tó, wọ́n tún fi dúkìá wọn lẹ̀, wọ́n pín dúkìá wọn láàrin wọn. Ànábì wa ní àwọn Muhajirun sallallahu alaihi wasallam àwọn òfin pé ẹ̀yàn sọ̀rọ̀ ní fún yín, torí pé tó fà ní pé ọ̀dọ̀ yín náà wọ́n ń gbé. Mọ̀mọ́tà bá fún wa nínú fáìlì yìí, wọ́n kálukú fi wá bí ó ṣe ṣe kíni, bí ó ṣe kọ́lé tiẹ̀ náà, bí ó ṣe wá bí tí wọ́n máa gbé, kò ní wọ́n ní sùn tìyín lọ́rùn mọ́, kò ní jẹ́ wàhálà fún yín mọ́. Dúkìá yín náà wọ́n filẹ̀ fún yín, àwọn náà ṣe kíni, wọ́n lọ ṣe business wọn náà. So Allahu Akbar. Ẹn tọ́jọ́ lórí Aus àti lórí àti ẹn tọ́jọ́ lórí Khazraj, Saad bin Ubada àti Saad bin Mu'adh, wọ́n ní Anabi sọ̀rọ̀sọ̀nà àwọn náà ní kẹ́ pín fún ń tẹ́fẹ́ fún ẹ fún wọn, inú àwọn dùn sí, inú àwọn dùn sí. Ṣùgbọ́n ò tó ti bẹ́ẹ̀, wọn wá ní jáde kún lé àwọn dúkìá táwọn sì pín pẹ̀ táwọn pín wọn bẹ́ẹ̀, àwọn onígbà àwọn tọ́jọ́ lórí nù olórí Aus, olórí ọ̀kan náà ìdílé Saad bin Ubada bẹ́ẹ̀, Saad bin Mu'adh olórí kejì. Bí wọ́n ṣe sọ báyìí, gbọ́ àwọn ìdílé wọn sọ pé, gbọ́ wọn sọ pé àwọn yọ, àwọn gbọ́, àwọn gbà, ó tẹ́ àwọn lọ́rùn báwọn olórí àwọn ṣe sọ. Ẹ̀sìn nù, ẹ̀sìn Islam ló bí o, ẹ̀sìn Islam ló bí, ló fa wáhdà yìí. Ń sáàbì náà sọ pé wadhkuru idh kuntum a'da'an fa'alafa bayna idh kuntum a'da'an wadhkuru ni'matallahi idh kuntum a'da'an fa'alafa bayna qulubikum. Pẹ̀lú Islam ló fi Islam sọkàn yín pọ̀. Ó yẹ pé ẹ fi mọ̀ pé ẹlágbájá ẹbí yàtọ̀ sí tèmi, bàtàjọ́ gba Islam, tájọ́ ṣe Islam, tájọ́ ṣe súnà. Fa asbahtum bi ni'matihi ikhwana, ẹ wá dọ́mọ ìyá òdodo, ẹ dọ́mọ ìyá òdodo iná ọmọ ìyá òdodo wọn sì ní òwúlò tájọ́ ṣe pọ̀ tẹ́ pé lórí wáhdà, lórí ọ̀rọ̀ Ọlọ́run kájọ́ lásìpọ̀ táàpín ilẹ̀ lórí ọ̀rọ̀ Ọlọ́run Ànábì Muhammad sọ̀sọ̀ ní òwúlò ọjọ́ kìyàmà. Odò ìjọmọ̀ ìyá tó yẹ pé lórí tayé ni, lórí pé ó lówó ní fi ń bá ṣe, ó nípò mo fi ń bá ṣe. Bó bá ti kéré, ìfẹ́ ó kéré, tí ó bá sí mọ́ kò sí fẹ́ mọ́, bí ó bá sí nípò mọ́ kò sí mọ́. So ti yé ọlọ́kọ́ṣọ́ ànàkọ́ṣọ́ wọn bẹ́ẹ̀. Léyìí tí ń ṣẹlẹ̀ láàrin àwọn mùsùlùmí mi ń sìn ní ìfẹ́ òdodo bí kéde ojú ara tí òjò sí wáhádà nìyẹn, tí òjò sí àṣepọ̀ nù àti tí òjò sí kẹnu okòónù. Wọ́n gbé lẹ́yìn Ọlọ́run jẹ́ àmà pé kò wúlò fún wa lọ́jọ́ àlùkìyàmà. Àwọn tásìpọ̀ rẹ̀ ó wúlò àlùkìyàmà, àwọn tí wọ́n jọ ṣe déédéé tí wọ́n pé wọn ò pín ẹlẹ́ẹ̀lẹ́ lórí Ọlọ́run, lórí ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ tó tọ́lọ́run ọba ni. Al-akhillau yawma idhin ba'dun li ba'din aduw illa al-muttaqin. Gbogbo ẹni tí wọ́n jọ ń sàṣepọ̀ rẹ̀ kò rí kò sùn lọ́jọ́ àlùkìyàmà náà ni wọ́n jọ múra wọn lọ́rẹ̀ tí ì bá ti torí tọ́lọ́run, tí ì bá ti torí ìbẹ̀rù Ọlọ́run. Àwọn tí wọ́n bá bẹ̀rù wọn bá lórí àṣepọ̀ wọn láyé, iná ni wọ́n jọ máa jọ rẹ̀ lálùkìyàmà. Kọ́nà kó ṣe odò abẹ́ odò mùsùlùmí. Tọ́lọ́run wọn sọ bẹ́ẹ̀ fún wa pé fasbahtum bi ni'mati ikhwana wa kuntum ala shafa hufratin minan nar. Ẹ ti wà létí bèbè náà, torí ẹni tí máa ń ṣẹ̀sìn mí yàtọ̀ sí Islam, ó ti wà létí bèbè náà, yàtọ̀ sí pé ìgbésí ayé kí ìgbésí ayé wọn máa sìn, wọ́n máa ṣe. So wọn ò ní fẹ́ràn ara wọn, kò ní sàṣepọ̀, wọ́n pín ẹlẹ́ẹlẹ́. Ẹni tó bá tún wà lọ kú lórí kúfùrù, iná gbére ni. Kódà bó tọrẹ, bó ṣàánú pẹ̀lú tọ́lá máa fún dúkìá ní ayé, kò wúlò. Ibi tí ó ti gbẹ̀san ní ayé, ẹ̀san dáadáa tó bá ṣe ní ayé dáyé náà ni. Tó lọ́gbọ́n náà sọ pé faman ya'mal mithqala dharratin khayran yara. Ẹni tó bá ṣe dáadáa bí ọmọ nagun, yóò ṣe kíni, yóò gbẹ̀san rẹ̀. So man shartiya níbí ǹgbọ́n mi siyaqul umum, ìyẹn pé kèfèrí náà wọnú ẹ̀. Ṣùgbọ́n mi tó wọ́n ti rí tiẹ̀ nílé ayé ló fi jẹ́ pé tó bá lọ owó ẹlẹ́pọ̀ sí, ó lè bímọ sí, ó lè nípò, òun àti mùsùlùmí rẹ̀ máa jọ wá nǹkan kan mí nílé ayé kọ́wọ́ rẹ̀ ó tó. Wọ́n sọ pé ah, lágbájá ń tọrẹ sí obì ẹ̀, Ara tí ń ṣe kínú orí tiẹ̀ tí ó rí ní ayé nù, ẹ̀san tí ó gbà nù. Ṣùgbọ́n lọ́jọ́ kìyàmà kò ní ní kankan. Mùsùlùmí ni lọ́lọ́wọ́ sí méjì fún orí ayé àtàlùkìyàmà. Tí ọba sí Ọlọ́run bá sì fún lẹ́san láńláyé, kí ó lè gba ẹ̀san ẹ̀pẹ́ lọ́jọ́ kìyàmà ni, kó fi lè gba ẹ̀san ẹ̀pẹ́ tó pé tó bá dójọ́ náà yóò máa sọ pé gbogbo tí wọ́n ṣe ń dáadáa, ah, Ọlọ́run bá máa san kankan, kò bá máa fi nǹkan kan sìn lẹ́san láyé àfi lọ́jọ́ yìí. Kọ́dà wọn ní ṣètọ́nù gan, ṣètọ́nù gan, àdúrà tó ṣe tọ́lọ́ ń gbà arára tó ti ṣe rí ni. Ṣètọ́nù tó jẹ́ Iblis, qala rabbi, àwọn ní qala rabbi anzirni ila yawmi yub'athun, qala fa innaka minal munzirin. Ọlọ́run ọba lọ́run lára má tètè pa àwọn, má kájú pa àwọn nígbà tó fi payé rẹ̀ Ọlọ́run sọ pé òun ti gbà. Wọ́n ní ara rẹ̀ táwọn ní fún mọ̀ sọ ara tí wọ́n sọ ń bẹ̀ ni pé ó ti fìgbà kan sí náà ọba rí pẹ̀lú àwọn màláíkà thousands of years, so tiye, ṣùgbọ́n so ẹ̀san tí ó rí náà. Then nínú tí mẹ́mẹ́ nínú hikam, nínú wisdom tí mẹ́mẹ́ ni pé Ọlọ́run fi ṣàdánwò fún àwa tá a jẹ́ ẹrú Ọlọ́run ọba lórílẹ̀. Ń fi lè mú kẹta jọ jẹ́ èèyàn gidi, tá jẹ́ mọ́, tani ó jẹ́ mùmínì, tani ó jẹ́ kèfèrí, tani ó jẹ́ mùmínì, tani ó ṣe kíni. Torí ṣẹ̀tọ́nì ní máa fọ́ọ̀sì òun kálukú wa ipe Ọlọ́run máa jẹ́ ara burúkú, lágbájá ṣe zìnà, lágbájá gbówó lówó, lágbájá kọ́wọ́ òlú jẹ, lágbájá kíníkan. Yọkàn pé ọ́ sí ẹran, yọkàn introduce nǹkan tí ọ̀dà sí ọ náà sí ọ̀ǹtọ̀ náà, yọkàn pè é lọ síbẹ̀ nù. Tó bá ti wá mọ́ débẹ̀, ó sì padà. Lọ́gbẹ́rẹ́ wọ́n máa wá wí jáde lọ́jà kìyàmà pé òun ọ̀lágbá lórí wa ní Suratu Ibrahim, ṣe òun ọ̀lágbá lórí wọn fọ́ọ̀sì ẹni tó bá ṣe aburú. Ẹ má blame wọn, ní kẹ́ blame ara yín. Wọn ò lè gbà yín lẹ̀, wọn lè gbà wọn lẹ̀, ẹ̀yin náà lè gbà wọn, ẹ̀yin náà lè gbà wọn lẹ̀. So òun kà pé yín lẹ̀ kàn dáhùn. So ní kúkúrú, so ẹni tí Ọlọ́run bá fi Islam kẹ́, orí ńlá ńlá ni. Ìgbà tọ́lọ́run ti fi Islam kẹ́ wa, ká mọ̀ pé òun náà ni ìpìlẹ̀ wáhdà wa. Al-Qur'an tọ́lọ́run fi kẹ́ wa, òun náà ni ìpìlẹ̀ wáhdà ìṣàṣepọ̀ wa. So ní tí ó wá jẹ́ kí àṣepọ̀ wọn dán mọ́rámọ́rán tí ò ní máa fa àyapa ní táàfin lè àlọ́tọ̀ọ̀tọ̀ báwọn tó síwájú sí àlọ́tọ̀ omi, ká tẹ̀lé, ká ṣe Islam bá ànábì ṣe ṣe sallallahu alaihi wasallam, ká ṣe Islam bí ànábì ṣe ṣe kíni, bó ṣe ṣe, bó ṣe ṣàlàyé sallallahu alaihi wasallam. A bá fẹ́ lọ sí Hajj, ká ṣe Hajj bá ànábì ṣe ṣe, bó ṣe sọ sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ ni gbogbo ìbádà yòókù náà. Tá a bá fẹ́ sọ̀rọ̀, ká bẹ̀rù Ọlọ́run bá mi ta fẹ́ sọ. Tá a bá fẹ́ ṣe nǹkan kọ̀rọ̀, ká bẹ kí la fẹ́ ṣe, ká mọ̀ ṣọ́ Ọlọ́run bá ń bẹ̀. Ká sì mọ̀ jẹ́ pé Alukurani wa, so tó jẹ́ pé ìpìlẹ̀ tọ́nà ní ká fi máa ṣàṣepọ̀ tẹnu wọ́n fi kò sí náà ní ká máa lò. Tá bá ti dìnà sí Alukurani, torí Alukurani àwọn mùsùlùmí lọ́rùn fún ẹni tí ó bá ṣe mùsùlùmí kò lórí rẹ̀ ń, ṣùgbọ́n táwọn mùsùlùmí bá ti ń jìnnà sí, bá bá sí ń jìnnà sí ojú bá bá sí jìnnà sí, bẹ́ẹ̀ ni kíni, bẹ́ẹ̀ ni ìyapẹ́ náà sì máa wà láàrin ara wa, bẹ́ẹ̀ láti máa ṣe kíni náà sì ní ṣe déédéé láàrin ara wa, kọ́lọ̀ nǹkan ṣe wa ń bẹ̀. So ló fi jẹ́ pé ìmọ́lẹ̀ ní alukuran, ìmọ́lẹ̀ ní alukuran, bọ́lá ti sànẹ́bí náà ní ìmọ́lẹ̀ sallallahu alayhi wa sallam. So déédéé ọ̀ràn yẹn ni wáhdà, ìṣàṣepọ̀, ìṣọ̀kan ọ̀ràn yẹn ní lára mùsùlùmí, ṣùgbọ́n lórí alkitab as-sunnah. Látàrí kí wọ́n ní kí ni nǹkan tó lè jẹ́ májẹ̀mú, kí ni nǹkan tó lè jẹ́ májẹ̀mú láti ṣe déédéé, àbí kí ni nǹkan tó jẹ́ bí ó sòsì ìdó déédéé lọ́dọ́ lórí wọn náà ní kí ká ṣe Islam, ká tẹ̀lé alukuran, ká tẹ̀lé alukuran, ká tẹ̀lé alukuran. So ká tẹ̀lé anabi Muhammad sallallahu alaihi wasallam tánà ìbá sọ ntọ́ bá ṣe. Wa ati'u Allah wa ati'u Rasul fa in tawallaytum fa innama ala rasulina al-balaghul mubin. Ọ̀nà ní ká tẹ̀lé wọn náà, ká tẹ̀lé wọn lọ́wọ́, ká tẹ̀lé anabi wọn sọ pé sọ̀lọ̀ sọ̀lọ̀. Tajara fihi kullu a Christianity yóò padà dá gẹ́gẹ́ bí ẹni tí yóò máa ṣe bí wèrè ni.
Kì í bímọ rè. Wọ́n bá gbé yàn lọ sókè. Ọlọ́run kan ṣe wọn bẹ́ẹ̀, Ọlọ́run fi ń kọ́. In yattabi'una illa dhanna ma tó dànù dáadáa. Ìṣọ̀kan wà nù. Ṣùgbọ́n káwọn kan wájú pé ẹni tí wọ́n fẹ́ máa dààmú rẹ̀. Anábì Muhammad sọ̀rọ̀ wọ́n ń pè káfí tẹ̀lé ọ. Ṣe tiẹ̀ lọ́tọ̀, kí mi ṣe tiẹ̀ lọ́tọ̀, kí mi ṣe tèmi lọ́tọ̀ nípa àbí. Ìfẹ́ ẹnu yẹn ni ká jìnnà sí ìfẹ́ ẹnu yẹn nínú tí. So ẹni tí bá ti ń ṣe bídíà tí ń sàṣíjẹ́ pé àdádá máa ń ní pé alfurqa. Ẹ̀kọ́ ẹ̀rí so tiye so that ìgbàdá bá fẹ́ wọ́n lè kóra papọ̀ against alùsùnà. Àdádálẹ̀ tí wọ́n ń ṣe kíni. Wahda, ìṣọ̀kan wà. Àdádálẹ̀ yìí الشرعية يقصد بالسلوك عليها البلاء tí wọ́n dá hun fúnra ara yẹn. Ayé yóò rò pọ̀ jọmọ tí Ọlọ́run. Tí wọ́n bá ní kí ló tó fi ń ṣe nǹkan báyìí. Tí wọ́n bá ti ṣe nǹkan bẹ́ẹ̀, ìṣọ̀kan wà láàárín rẹ̀ àti àwọn mùsùlùmí. Kò sẹ́ni tó bá tẹ̀lé ra wọn. Àwọn aláṣíwájú wa. Laqad kana lakum fi rasulillahi. Ànábì nìkan. So tààlẹ̀ kọ́sì ànábì ń bẹ́ ń tààlẹ̀ kọ́sì tí ó pé khusus. Ẹ̀ sọ pé tẹ́lẹ̀ mi ò ṣe káfí mọ̀ pé ànábì náà ní kí. Torí pé ó ń tọ̀ ń kọ́ ṣe ànábì ni, torí pé tó ṣe bátà. Ṣe no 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 rárá, kìí ṣe kó jẹ́ bákan. Torí pé wọ́n tẹ̀lé tọ́lọ́ ǹtà ànábì sọ̀lọ̀sọ̀lọ̀.
Àti àwọn da'aim tó jẹ́ wahda ní ọ̀sọ̀kan, ahlùsúnà ọ̀sọ̀kan tó dé lórí ni. So àbáwọn tó jẹ́ bí májẹ̀mú tá a mú májẹ̀mú tá a pé májẹ̀mú ní òbí ká má ṣàṣepọ̀, ní òbí kí kọ́mọ́ sí ìfọwọ́sowọ́pọ̀. So torí ìyá àwọn àpẹẹrẹ tá a fi máa ma àwọn onísúnà lónísúnà ó ní bídà ní bídà kí wọ́n ṣe lọ́tọ̀ọ̀tọ̀. Kí ló ti wá ìyá apẹ̀rẹ̀ tí wọ́n ní ká jìnnà sí eléyìí ẹ̀sìn níbi àwọn masail fiqhiyya ijtihadi náà. So nínú sharia kò sí èyí tí so n tó dálé lórí n tí ń tú látara bẹ́ẹ̀, àbí kí hadith kan kọ́ dọ́dọ̀ ẹnìkan kọ́ má dọ́dọ̀ ẹlòmíì. So bẹ́lẹ̀ kìsìkẹ́ tí ṣẹ̀ríà ọ̀fẹ́ irú eléyìí àánú gan ló tún jẹ́ fún wa, àánú gan ló tún jẹ́ fún wa. Dín fil furu' fil masail fiqhiyya fil masail al-ijtihadiyya kò sí nǹkan tó bá dẹ̀. Ó ti ṣe pé tí a lè gbìyànjú nínú ẹ̀, so ẹ̀yin ọlẹ́fà kí ẹ̀rí tó ń kálukú bá mú wa